Nàìjíríà ti dorí kodò. Àwa máa sọ fún yín tí má máa sọ̀rọ̀ mi lásìkò yìí, ọ̀rọ̀ mi lè máa lọ sọ́dọ̀ Tinubu díẹ̀díẹ̀ náà ni. Ìtẹ́mi ṣe wá ń pariwo eléyìí ni pé àwọn olóṣèlú wa, àwọn governors wa tó yẹ kó bá sí gbogbo ẹ̀, they play politics with everything.
Please don't forget to subscribe, comment, share for your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Nàìjíríà ti dorí kodò. Àwa máa sọ fún yín tí má máa sọ̀rọ̀ mi lásìkò yìí, ọ̀rọ̀ mi lè máa lọ sọ́dọ̀ Tinubu díẹ̀díẹ̀ náà ni. Wọ́n ní nǹkan bàjẹ́, mo máa sọ gbogbo gbà, wọ́n ní mọ́tò yóò lẹ́sìn ẹ̀yìn ẹ̀ ti tán, ẹlẹ́nìkan jẹ́ expert ló máa wà. Ẹ gbọ́, magic wo ló fẹ́ ṣe tó fẹ́ fi wà? Mo bí yín nù, magic wo ló fẹ́ ṣe? Ẹ jọ, ẹ sọ fún mi, ẹ tẹ́ ẹ mọ̀ mi ní YouTube, ní Facebook, magic wo ló fẹ́ ṣe tó fẹ́ fi wá mọ́tò tí ò fẹ́ jí ìlú ẹ̀? Àfi tó bá sokùn tó sokùn mọ́ tó so mọ́ mọ́tò tó fi mọ́tò tó wọ. Níbi táwọn Yorùbá yẹn, Nàìjíríà ìdílé ní okùn ni wọ́n so mọ́ Nàìjíríà, ọ̀dọ́ fi wọ́ Nàìjíríà. Nàìjíríà ò kàn tọ̀ mọ́. Mo fún yín ní àwọn analysis kan. Mo ní tí mọ́tò bá wà ńlẹ̀, gbogbo àwọn tó dé tó ń pera wọn ní president, oníkálukú wa yọ ohun tó fẹ́ yọ lára mọ́tò yẹn, wá yọ jẹ mi. Ẹnìkan ló dé di mọ́tò yẹn tó yọ ẹ̀yìn ẹ̀ta nínú àwọn tó pera wọn ní president yìí ni. Ìkan ló débẹ̀ tó yọ táyà, ìkan ti débẹ̀ ó ti yọ brain box ẹ̀ lọ, ìkan ti débẹ̀ ó ti yọ lẹ̀kùn méjèèjì tó wà wájú, ìmíì tún ti débẹ̀ ó ti yọ lẹ̀kùn méjèèjì tẹ̀yìn, ìkan tó fẹ́ yọ bonnet o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n fẹ́ yọ full light. But that is how Nigeria is. Nígbà tí wọ́n ti wá délẹ̀ báyìí, kò wá sí ìkan tẹ̀sẹ̀ fẹ́ yọ ọmọ Nàìjíríà ti tán. Mo fẹ́ sọ fún yín, ṣé ẹ rí tí èèyàn bá tí orílẹ̀-èdè bá wà, nǹkan àkọ́kọ́ torílẹ̀-èdè yẹn gbọ́dọ̀ kọ́kọ́ gbájúmọ́, tó jẹ́ pé tó bá gbájúmọ́ orílẹ̀-èdè yẹn, wọ́n á mókè, òun ni security. Lẹ́yìn security ló ṣẹ̀ wá kan àwọn other things. Orílẹ̀-èdè tí ò sí security kò lè sí lọ síwájú, kò lè sí development. Ẹ wo irú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ lágbàáyé, ẹ rí i pé lẹ́yìn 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 ni wọ́n wà. Àwọn orílẹ̀-èdè tí wọ́n lack security, kò possible wọ́n máa wà lẹ́yìn mi. Nàìjíríà, wọ́n lack security, sí tó jẹ́ security. Ndé dájú wa sọ pé àwọn máa jà, wọ́n máa fight yẹ. Ọmọ Yorùbá, ronú o. Mo sọ fún yín, mo ní kò sí magic tí ẹ̀dá kankan lè ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà. Kò sí ní, kò sí. Mi ní parọ́ fún yín, mi ò ní tán yín jẹ. Nàìjíríà is gone. Nàìjíríà ti tán. Ẹ jẹ́ kí anybody deceive yín, ẹ má jẹ́ kí anybody tán yín jẹ. Nàìjíríà ti parí. The current Nigeria is a conspiracy of the elite. Àwọn elite wa ló dì í mú tó sọ pé eléyìí tí mo ti ń jẹ jẹ́ ń dibẹ̀ mú. Ẹ̀yin fúnra yín mọ̀, ẹ jáde, ẹ lọ sọ́dọ̀ àwọn ìyálájẹ, ẹ lọ sọ́dọ̀ bàbá lọ́jà, ẹ lọ sọ́dọ̀ àwọn who is who, ẹ béèrè lọ́wọ́ wọn nípa Nàìjíríà pé kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ fact lẹ́nu wọn, ẹnu wọn lẹ ti lè gbọ́ fact. Mo challenge àwọn governors nígbà kan rí, mo ní ẹ wá o, tẹ́yìn fúnra ara yín bá fẹ́ prove pé ẹ ń ṣe ìfẹ́ ìlú, ẹ pé rally tẹ máa ń pè yẹn, kì í ṣe rally Yorùbá Nation. Ẹ̀yin fúnra ara yín ẹ pé rally, ẹ sọ fún àwọn èèyàn kan wá, kẹ́ ẹ kó èrò kó kún yẹ́pẹ́yẹ́pẹ́ kí bẹ́ẹ̀ kún lọ. Ẹ wá ju question yẹn lù wọ́n. Ẹ̀yin ọmọ Ondo State o, tàbí ẹ̀yin ọmọ Èkìtì o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin ọmọ Ọ̀ṣun o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin ọmọ Ògùn o, tàbí kẹ́ sọ pé ẹ̀yin alẹ́kọ̀ọ́, kẹ́ wá bèèrè lọ́wọ́ wọn pé pẹ̀lú bí Nàìjíríà ṣe rí lọ́wọ́, ṣé ẹ fọwọ́ sí pé ká pín tàbí ká má pín? Ẹgbẹ́ tó máa ṣẹlẹ̀. Mo challenge yín, mo tún tún yín challenge lẹ́nìí tọ́dún kù fẹ́rẹ́fẹ́rẹ́ tó parí. I am challenging you, ẹ̀yin governors, mo challenge yín ni. Ẹ gbìyànjú ẹ̀ wò, kẹ́ ẹ fi wo mind àwọn masses. Ẹ rí i pé 99.9% àwọn masses ló fẹ́ ká pín. Ẹ̀yin tẹ́ ẹ dúró pé kò sí nǹkan tó ń jẹ́ pínpín, ẹ̀yin lẹ hold wa to ransom. Mo dẹ̀ ń sọ bẹ́ẹ̀ yàrá àdúgbò ní wọn ò pọ̀. To ransom in this country, they are not up to 1%, wọn ò tó 1%. Mo máa fi state mi ṣàpẹẹrẹ fún yín gbogbo wa. Ondo State, for example, one governor, 1,000 House of Assembly member, one deputy governor, ó di 1,000, 1,000 commissioners, ó di two 3,002, 1,000 SSA, ó di mélòó? Ó di 4,200. Then former governors and former ministers and former whatever, 1,000 ní gbogbo wọn náà, ó jẹ́ 5,000 plus. Chairman board and parastatals and whatever, 1,000, ó di 5,002 and two.
Ẹ mọ̀ náà, ní state mi nìkan nìyẹn. That's about 5,200 people. Now tell me, with the population of Ondo State, báwo ni èèyàn tí ò ju 5,200 ni wọ́n ṣe máa máa fìtínà gbogbo Ondo State, tí wọ́n máa fèyí làkàlàkàlàkàlàkàlàkàlàkà, bẹ́ẹ̀ ní rójú ráyè gbọ́tara yín mọ́, tí yàrá máa jẹ yín, tí ẹ̀ ní ló jẹjẹ lásìkò, tí ẹ̀ ní rówó fi sanwó sùn àwọn ọmọ tẹ fẹ́ràn lọ sùn, táwọn ọmọ ìyá lọ sùn tí wọ́n dé, tí ẹ̀ tún máa pàpà wọ́n tó kéde bá dàgbà máa mọ ọmọ ẹ̀ òkété ayé sí i, tó bá òkété àgbà tó máa mọ ọmú ìyá ẹ̀ ní o, ọmú ìyá wọn náà máa mú pẹ̀lú rọrùn tó dẹ̀ máa dùn mọ́ wọn. Imagine, not up to 10,000, wọ́n dààmú ẹ̀yìn tẹ́ ẹ lé ní 6, 7 to 8 million. Tó bá ṣe census, ó dá mi lójú pé Ondo State nìkan máa wọ 8 million in terms of population. Mo mọ̀ yẹn, ó dá mi lójú ni, mi ò sọ̀rọ̀ other state. People that are not up to 1 10,000, which is not up to 1% of the people of Ondo State, wọ́n dàgbọ́n wa. Gbogbo yìí fọwọ́ rẹ́rẹ́ ń wò. Ẹ wo ètò tí Bẹ́tì anya ológbò òun àtọmọ ẹ̀ bá májídé, ẹ wo ètò tí wọ́n fi wá pa l'Ondo State. Wọ́n fi wá làkàlàkà, wọ́n fi wá lòkòlòkò. Àwọn méjì péré nìyẹn o, àtàwọn subordinate díẹ̀ díẹ̀ tó kó bọ̀dí. Wọ́n jẹ owó Ondo, wọ́n jẹ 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 jẹ, wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ jẹkú, wọ́n jẹ inú, wọ́n jẹ Ondo State kéegun. Ọlọ́run ẹ̀ mọ ìtumọ̀ ikú tó pa Adé Akérèdọ́lù ni. Tẹ́ bá mọ ìtumọ̀ ẹ̀, mọ̀ pé intentionally lọ́lọ́run lù pa, torí pé kò kápá ilé ẹ̀. Tó bá kápá ilé ẹ̀, kò ní gbé gbogbo Ondo State lódìdí kó gbé lé ìyàwó àtọmọ ẹ̀ lọ́wọ́, kò ní gbé lé wọn lọ́wọ́. Ẹ bó ṣe wọ Ọlọ́run ló sọ láì àfikún yẹ, everybody go die. Àwọn tá a sọ̀rọ̀ lè dọ̀la ká sọ pé kọ́nà sọ pé ó yá máa bọ̀, kó parí náà nìyẹn. Kò náà wá gbé Ọlọ́run kó fọdún kún ọdún fún wa láyé, kó já pẹ́ láyé, káwa dàgbà, ká darúgbó, ká má kánjú lọ. Ẹ̀bẹ̀ tá ń lọ Ọlọ́run ọba nìyẹn tiwa. Anybody can die at any time, àfi yọ ọ́ bọ̀ tó gbọ́ Ọlọ́run tó ṣe nǹkan tó fi ṣe tó ṣe yẹn, tó fi ṣe bẹ́ẹ̀ nìyẹn. Torí pé kí ni? Ọmọ Ondo State ń kérora, ìran ọmọ Yorùbá ń sunkún, à ń jẹ ìyà. Gbogbo ẹ̀ làwọn dẹ̀ ń sọ fẹ́yìn èèyàn wa nílẹ̀ Yorùbá yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí rí wa bíi pé a kàn fẹ́ sọ̀rọ̀ ni. We are just talking because we want to talk. We are just speaking because we want people to see us. That is your belief. Kí ló pè ní prophecy? Kí ló pè ní prophet? Àwọn tó tọ́lọ́run lò. If you are looking at me, ó dẹ̀ rí mi pé mo kàn ń sọ̀rọ̀, tó dẹ̀ believe that just who I am, ó tọ́ra ẹ̀jẹ̀ ni. Irinṣẹ́ Olódùmarè nìyí jẹ́. God is speaking through me. Ọlọ́run tí mo sọ fún yín lọ́dún tó kọjá sẹ́kọ̀ọ́ wá sí ìmúṣẹ ni. Mo yẹ jẹ́rìí sínú àwọn ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ ti ń tẹ̀lé mi tipẹ́. Bàbá àbọ̀lọ́run tó di yànda, ó pẹ́ tó ti ń bá mi bọ̀. Màámi àti fọwọ́ bá jẹ́, ó pẹ́ tẹ́ ti ń tẹ̀lé mi. Ẹ testify sí majority kan tí mo sọ fún yín kó tó ṣẹlẹ̀ ṣọṣẹ́ kò ṣẹlẹ̀ ni. Ọlọ́run sọ̀rọ̀ látara mi ni mo lè má ṣe gàgàgà, kò sí ìgbà tí mo jẹ́. Tẹ́ bá pàdé mi lẹ́yìn, you see a gentleman, but n bá dé beauty spot, not me. God is speaking to me. Wọ́n dẹ̀ máa sọ fún yín, àkọ́kọ́ fún yín, àní parọ́, àní pọ́njà láti àní pọ́n èké. A country tí ó bá fail àti provide the proper 100% security fún àwọn èèyàn ẹ̀, wàhálà ní irú orílẹ̀-èdè yẹn ò lè mókè. That is to tell you pé ẹ kàn ń wo Nàìjíríà ni, kò sí magic tẹ́ lè ṣe láyé àtọ̀run, Nàìjíríà ò lè mókè. Kàkà kí Nàìjíríà grow, ṣe ní Nàìjíríà jábọ́ sí ojúmọ́. Many countries lórí yín tó ń sọ pé irú country lè kú o. Sọ́bọ̀ mi ò ọlámilé kan ṣòro. You are welcome. Ẹ kú ọkọ ní tìlú. Má sọ̀rọ̀ o, kò má distract attention mi. Ó yọra dé yẹn kó dé jẹ́jẹ́ bí mo múra ẹ wálé o. Sọ́bọ̀, mo múra ẹ wálé o. Sọ́bọ̀ mọ̀ mi. So a country like Nigeria, ẹ jẹ́ kí n lọ ní ṣókí kí rárá kí bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ ẹ̀tọ́ fún mi tẹ́lẹ̀ náà. Yorùbá, ẹ múra ní àwọn information tá à ń gbọ́ lọ́wọ́ yìí kò fẹ́ lọ́dọ̀ wá o. Ẹ gbọ́ dáadáa, àwọn ẹtí mi gbọ́, kò fẹ́ lọ Yorùbá o. Tó bá wù yín kẹ́ ẹ múra, tó bá wù yín ẹ má múra, tó bá wù ní ká gbogbo kó dá àbọ̀ lọ́dún tuntun tẹ́tẹ́ wọ̀ yìí, ó máa lágbára díẹ̀. Ọlọ́run kò jẹ́ kó nira má wa. Máa sọ mi ní sọ Ọlọ́run o, but Ọlọ́run sọ̀rọ̀ through àwọn ni. A lè máa ṣe lẹ́nu ká jẹ́ kí nìkan àṣẹ nothing. We are just nobody, we are nothing. God is speaking to me, and as I'm speaking now, mo ń sọ fún yín categorically, ọdún tó ń bọ̀ yìí, Yorùbá, ẹ wò, ẹ ṣe báyìí, ẹni tó kankan fi kan ẹ là kan lẹ̀ ní o, because next year ó máa ní agbára. Some people have vowed, wọ́n ti pinnu, wọ́n ti dá mọ́jàmú yẹn pé ẹni tó bá máa gbà bẹ̀rẹ̀ látọdún tó ń bọ̀, kò ní sí ìsinmi ní Nàìjíríà. They want to make Tinubu government miserable.
Àwọn kan ti pinnu ẹ̀. Tẹ́ ẹ bá believe pé agbára wà níbi kan, ìtara yín jẹ́ o. À ń pè láàrọ̀ ń lówó inú. Ẹ jẹ́ ká fly ní tìta bá fẹ́ flag kò káyé, ẹni bá máa gbọ́ agbọ́. Wọ́n ti parí gbogbo everything tó fẹ́ ṣe. Wọ́n rọra tiẹ̀ nìkan jáde, tiẹ̀ lọ jù sí wọn bóyá tiẹ̀ hàn. Ẹgbọ́n kan tí kò ní sọ Gumi ní ẹ̀bá àti ẹ̀ bá kó gbogbo owó kánmọ́rì irú ẹ̀ yìí kẹ́ ẹ fi ra irinṣẹ́ ìjà, ó lẹ̀ lè kọ́ńkà àwọn láyé àwọn ọmọ ẹni. Ṣé rò pé Gumi ò mọ tó sọ ni? Kó tó di pé Gumi jáde wá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpàdé ló ti wáyé, series of meetings lóríṣiríṣiríṣi. Mo sọ̀rọ̀ fún yín, mo ní ìpàdé kan wáyé ní UK láìpẹ́ yìí. Ìpàdé yẹn, àwọn tó ṣe àwọn Muslim nations, Muslim countries, àwọn ni wọ́n pè síbi ìpàdé yẹn. Àwọn Muslim countries náà pè síbẹ̀. Wọ́n pè Nàìjíríà síbẹ̀. Nàìjíríà government wà bẹ́ẹ̀. Nigeria was recognized as a Muslim nation, Muslim country. Àwa máa sọ fún yín, àmọ́ ẹ̀ máa ní ká gbẹnu mo bá ti ń délẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àbá kó tó bàjẹ́, kó tó fọ́ tán yányányán, kó tó dọ́dọ̀ wà wà bọ̀ yìí ọ̀dọ́ ọmọlúkà yìí. Ọlọ́run tẹ̀ níjà burú dọ́dọ̀ tíá, ṣùgbọ́n tó dọ́dọ̀ wa, nǹkan ayẹyẹ kan á ti bá lọ. Àwa máa bá dé ní àní bá lọ. Àtẹ̀yìn olóríire olólùfẹ́ mi gbogbo, I love you all. Tí mo bá ti ń sọ, ẹ má sọ pé kí ni nonsense tó bẹ́ẹ̀ ni sọ. Pick sense out of the nonsense. Pick the sense out of that nonsense kẹ́ẹ̀dì mi. The reason I am doing this, ọ̀rẹ́ wa kan ní Canada, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀tì, ó ṣe gbogbo ẹ̀, ó sọ̀rọ̀ lórí ó ṣe Ìgbò, kò ṣe Ìgbò. Ó wá sáré jáde, ó ní ó ń bẹ àwọn ọmọ Ìgbò, ó lóun ò ṣe ethnic bigot or whatever. That is what some of you are calling us, ethnic bigot, but I stand by the truth that Ọlọ́run ṣe tó ní kálukú fún. Why tí àìnífẹ̀ẹ́ lọ́rùn tó fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀? This is Yorùbá land. It belongs to our father and father before them, and now it belongs to us. We must protect it so that our incoming children, our children and their children will inherit this land also. They will be proud of it. Ó wu Ọlọ́run tó fi ilẹ̀ yìí jogún fún ìran ọmọ Yorùbá ni. Kí ló dé tí Yorùbá káwọ́ lẹ́rán tá a fẹ́ kórí olórí jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́? I was moving all around. Go to Ekiti State, go to Ọ̀yọ́, go to Ọ̀ṣun, Òṣogbo, gbogbo ẹ̀ lọ́hùn. Go and see what is happening. Ọmọ Yorùbá ò tiẹ̀ rọ́wọ́ mú mọ́. Gbogbo ilẹ̀ wa has been sold out to strangers. Bẹ́ẹ̀ wọnú igbó wa, everything is gone. You don't have access to all our forest again. Bó dénú forest yẹn, tó kàn lóun rìn, tó ń ṣọdẹ lọ, tó dédé wàá kàn dédé jáde inú odidi ìlú nínú igbó ni. Àwọn Fúlàní tí wọ́n ti sọ ibẹ̀ dìlú, wọ́n ti kọ́lé, kọ́ gbogbo ẹ̀dá síbẹ̀. They have plan. Ara plan ni Gumi nìyẹn. Gumi ti sọ fún yín wípé negotiate with the terrorists, negotiate with the bandits, build up schools and hospitals nínú igbó ilẹ̀ yín, ilẹ̀ tí yín tọ́lọ́run jogún fún yín tí wọ́n sọ dìlú mọ́ yín lára. Ilẹ̀ tó lọ́ba o, ẹ lọ́ba o, a sọ fún yín o. Ilẹ̀ yín tọ́lọ́run jogún fún yín, wọ́n sọ fún yín pé ẹ wá build school fún wọn, ẹ wá build hospital fún wọn ní orí ilẹ̀ ti yín. Kẹ́ ẹ tó ṣẹ́jú, ó ti dìlú. Wọ́n á dẹ̀ pé lórúkọ wọn. Kò sí kan tẹ́ fẹ́ ṣe, kò sí magic tẹ́ fẹ́ ṣe, é di ilẹ̀ wọn nìyẹn kó bá ń kó àǹkàkàrà. And that is why táwa ṣe ń pariwo. We èmi sọ repeatedly, mo help Fúlàní dáadáa, mo rí Fúlàní tí mò ń fún ní nǹkan. I don't hate anybody, but I believe that this land belongs to us. Simple as that. Ilẹ̀ yìí, Ọlọ́run jogún ẹ̀ fún ìran ọmọ Yorùbá ni. I cannot fold my arms kẹ́nìkan máa dà mí ríboríbo lórí ilẹ̀ mi. It's like what Jafu tó kọjá de, my brother from Canada. Ẹnìkan wá látòwèrè wá sọ̀dọ̀ State, ó bẹ̀ sí ní dà yín ríboríbo. Ẹni bá fẹ́ ṣe ordinary councillor, á lọ bá òun náà, gbowó lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ ṣe House of Assembly, wá lọ bá ẹ̀dá, "Mama, I want to contest," wàá gbowó sílẹ̀. Rep á gbowó sílẹ̀, ilé àgbé sílẹ̀. Ìyẹn wá gbà yín nígbàkúgbà, ó ń dà yín sọ́tún, ó ń dà yín sósì. All those things shouldn't be lórí ilẹ̀ tọ́lọ́run tó kún fún bàbá ẹ̀, ilẹ̀ tọ́lọ́run pè ní tiẹ̀. Yorùbá, ẹ fura. Gbogbo eléyìí tí mo sọ ẹ, mo ti sọ sẹ́yìn, ọ̀rọ̀ yìí àwọn ọbẹ̀ yìí. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ọdún tẹ́ fẹ́ wọ̀ yìí, ẹni tó jáde sọ̀rọ̀ ní December 29, ẹ má rò pé ó gọ̀, ó mọ tó sọ o. Tinubu, come and negotiate with the bandits, build them schools, build them hospitals, ask them what they want and do it for them. If you buy 100 billion weapons, he cannot conquer the bandits. Ó mọ tó sọ. Àṣírí tó wà ń ta. We just have to be careful láti ń bẹ̀ yín. Èèyàn wa, má wò mí nìyẹn. Àwa náà gbọ́dọ̀ wà careful ní ká mọ̀ tá lè sọ. If not, á tú wẹ́lẹ́wẹ́lẹ́ ọ̀rọ̀, á máa tú jáde. Mo lè má professional lóyún, but I am a professional broadcaster. Mo gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ mi tí mo ṣe prove ara mi.
As human rights activist, as a freedom fighter. A gbé ọ̀rọ̀ professional ti sẹ́gbẹ̀ẹ́. If I want to prove professionalism to you, I won't come out like this. Mi ní wọ́n sọ̀rọ̀, but àmọ́ tó yẹ sọ. The very thing tó yẹ ọmọ ṣe tàbí òkú fún èèyàn Yorùbá, you need to be here. Ọdún ọdún èyí mi ò sọ láti dẹ́rù àyà, I'm not telling you to be scared. Mo sọ fún yín reality ní pé máa ń sẹ́ ẹ má sùn pẹ̀lú gbogbo ojú. Ẹ dì kan pàkan dé ní o, ẹ dì kan kẹ pàkan ẹ làkàn lẹ̀, torí pé kí ni? Now, ẹ jẹ́ kí n sọ àwọn àṣírí kan fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Mo ti sọ information tó tó mi lọ́wọ́. Kò sí bó ṣe máa rí, wọ́n á rí ọmọ àlè, ọmọ kàńdá ò lè má sí inú rẹ̀ sí. Ara àwọn ọmọ Yorùbá tó bá wọn jòkó ìpàdé tó gbàbọ̀dì fún ìran ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Tí máa ń sọ̀rọ̀ mi, mo máa ń tí mo lò. Tí máa ń sọ̀rọ̀ mi, mi ò kórìíra mùsùlùmí o. Ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí, wọ́n bá wọn gbàbọ̀dì fún ìran ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Wàhálà bọ̀, mo sọ fún yín, Ọlọ́run jẹ́ kó kàn wá. Ẹ̀ ń flag wa, ẹ̀ jẹ́ kí kíní rìn, kò sí wàhálà. Ẹ bá fly, ẹ bá máa ẹ̀yin tẹ́ wá bí ẹ bá ti máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa like ẹ̀yin ti TikTok. It shall be well with you all. Ọmọ Yorùbá, I don't kórìíra mùsùlùmí. Bẹ́ẹ̀ bá wá ẹni mo bàjẹ́, ẹ kórìíra ẹ̀yà, you are ethnic bigot, you are religious this. Kí ló kàn yín? Kí ló kàn mí? Bí mo àìmọye àwọn àfáà tẹ́mi àtàwọn ń sọ̀rẹ́ tí mo dẹ̀ bá wọn ṣe, tí bá pàdé wọn bí ìmáàmù, máa bu ọ̀wọ̀ fún wọn, máa bu ọlá fún wọn. Mo gbàgbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Mo lè jẹ́ Christian náà ni, bí mo pàdé pásítọ̀ tàbí ẹni tí mo mọ̀ nígbà ìránṣẹ́ Ọlọ́run, máa bu ọlá fún, máa bọ̀wọ̀ fún. Bó lè yà oníṣẹ̀ṣe náà, máa bọ́ ọlá fún, máa bọ̀wọ̀ fún dédé mi. Ṣùgbọ́n ẹ̀yin Muslim ilẹ̀ Yorùbá, ẹ kíyè sára kẹ́ má gbàbọ̀dé fún ìran Yorùbá. Ìran Yorùbá ti lè exist kí mùsùlùmí tó dé o. Ìran Yorùbá ó ti ń exist before the commencement of Muslim. Kẹ́sì mùsùlùmí tó dé, ìran Yorùbá ti exist. Kọ́lá kan tó pé ànábì wa Muhammadu sallallahu alaihi wa sallam, ká tó pé mùsùlùmí kó tó bẹ̀rẹ̀, ká tó fi iṣẹ́ ara, ká tó gbé Kùránì, ká tó sọ kalẹ̀ fún ànábì wa Muhammadu, peace of peace be upon you. Torí mi mọ̀ yẹn sọ. Mo ń sọ fún yín categorically ní ìran Yorùbá ti ń exist thousands of years before the Christ, before the birth of Christ. Historically, ìtàn ló sọ bẹ́ẹ̀. Tábàdíkà kan àsìkò Jésù sásìkò yìí, kò ju 2023 years now, 2023 years, whereas historically Yorùbá has been existing more than 3,000-4,000 years ago. But ibi tí mo lọ kọ́ lè yẹn, ìdẹ́mi gbìyànjú láti sọ ni pé ẹ̀sìn mùsùlùmí ń dáwà gbọ́, ẹ̀sìn òtítọ́, ẹ̀sìn àlàáfíà ni. Kí ló dé tí lára yín, torí àìlèbára yín sòtítọ́ yín, kí ló dé tẹ́ fẹ́ máa gbàgbọ́dẹ̀ fún ìrànwọ́ Yorùbá? I don't hate Muslim. Bí mo ṣe wà yìí, bí mo bá kan pé mo ti gbàwẹ̀ dáadáa pẹ̀lú pé mi ò ń ṣe Muslim, mo ń jẹ sààrì, mo bá wọn ń gba àwẹ̀ nígbà tí mi àtàlájà ń gbélé, mo bá ń gba àwẹ̀, mo dẹ̀ ń jẹ sààrì, kò kàn mí. As far àti ìwà ẹ, ìwà lẹ́sìn. Kí ló kan Ọlọ́run pẹ̀lú pé yóò jẹ́ mùsùlùmí tàbí ó jẹ́ kìrìsìtẹ́nì àbó délégún? Ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kìrìsìtẹ́nì, ó délégún, òun wú ìwà tí inú Ọlọ́run ò dùn sí lójoojúmọ́, ojoojúmọ́ ń ba Ọlọ́run lójú jẹ́. Ó wá ní òkú tán nítorí pé ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ ìmáàmù, ó jẹ́ jíò, Ọlọ́run rere ló lọ lọ́dọ̀ Ọlọ́run. Sọ fún ẹ pé gẹ́lára mi ò mọ̀ ẹ́ rí. Mo ti sọ láìpẹ́ yìí. Ìwà lẹ̀sìn, ìwà ẹ lọ́lọ́run á fi ṣèdájọ́. Ọlọ́run ò kì í fi bó ṣe ní ipò, bó ṣe tó nínú ẹ̀sìn ẹ, Ọlọ́run ò fi ṣèdájọ́ èèyàn láyé. Ìwà lọ́lọ́run á fi ṣèdájọ́ ẹ. Yorùbá, orílẹ̀-èdè tọ́lọ́run fẹ́ ni. Ẹ má this is funny. Ó funny but kò tún funny. Ẹ̀yin Yorùbá, ẹ fúnra o. Kódà ẹ tiẹ̀ wá gbọ́ bèrè. A ké pa àwọn ọba, àwọn ọba ò sọ̀rọ̀. A pé àwọn ọ̀tọ̀kùlú, àwọn ọ̀tọ̀kùlú ò respond. Kí ló dé ẹ̀yin ọ̀dọ́ àpè yìí? Gbogbo yín náà fọwọ́ lẹ́rìn ìwòran. Nǹkan bàjẹ́ lọ. Ta ló fẹ́ ja ìjà yìí? Ta ló fẹ́ ja ìjà yìí? Ìtò ń bọ̀ lẹ́yà pàwọ́ ò ní ká inú délẹ̀ báyìí. Gbogbo yín pátápátá, ẹ tí ẹ ready àti fìmọ̀ ṣọ̀kan pé in case ọlọ́mọdé ẹ̀yà ara burú. Ara àwọn ẹ̀yà tó ti acknowledge àwọn ọmọ Biafra báyìí pé orílẹ̀-èdè ni, àwọn country kan wà tó ti acknowledge wọn. Àwọn fúnra wọn dẹ̀ múra ẹni sọ fún mi lẹ́yìn àwọn Ìgbò ti fún Yorùbá ní ọdún mẹ́tọ̀ pé kí Yorùbá kúrò nílẹ̀ wọn.
Ẹnì yẹn fún mi ní information pé òun gbọ́, mo dẹ̀ lè mi ò gbọ́. Tí n bá gbọ́, màá expatiate lé lórí dáadáa. Ẹnì yẹn sọ ọlọ́pàá Ìgbò sọ yìí pé àwọn fún wọn ní káwọn ìgbẹ́jọ́ kúrò lórí ilẹ̀ gbogbo Yorùbá pátá wà nílẹ̀ Èkó pé that will be very great news. Tó bá jẹ́ lóòótọ́ sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ lóòótọ́, ẹni tá a rí news yẹn ti ṣe kẹ́ bẹ́ẹ̀ kà dáadáa. Èmi ò tí ì rí gbọ́, mi ò dẹ̀ mọ̀, mi ò gbàgbọ́ kò tọ́ ní dídé. Bàbá, shall be well with you. Èèyàn mi ni ẹ lọ́ra coins kó mú fìlà wá fún ọmọlúkà torí ìdí fìlà lọ́sẹ̀ lẹ́yìn. Lọ́ra coins bẹ́ẹ̀ yẹn kó mú fìlà wá fún mi. Ẹ gbọ́, àwọn Arẹwà fúnra wọn, àwọn bára wọn ti yé àná, wọn ti ń bẹ ìjọba ẹjọ́, ẹ jẹ́ kí ìbò máa lọ, ẹ jẹ́ kí ìbò máa lọ. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. It is that gẹ́gẹ́ is ṣe gẹ́gẹ́ abẹ́gbọ́, gẹ́gẹ́ is trying to ṣe gẹ́gẹ́. Àdúrà wa ń gbà, Ọlọ́run wọn tó máa gbé ọ̀rọ̀ gbà. Nàìjíríà ti tú. Yóò bá ní kẹ́ẹ̀dẹ́ ká ṣe wa lọ́kàn so that rapidly gbogbo ẹ̀yìn tá a ti lọ ní alẹ́ sáré padà ká lè dé àyè wa. Kọrin akẹ́kọ̀ọ́ ayẹyẹ tẹ́ ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ yìí yóò mọ̀ tó mọ̀ ẹ́. Ó ní iṣẹ́ wà fún wa láti ṣe, iṣẹ́ wà fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Ká gbéga, ká gbéga, ká gbéga fààyè rí. Ó ní ìgbàgbọ́ wà ní pé bá a ṣe bẹ́rù la bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọ́la ìṣọ̀kan àtòmìnira ní kẹ́kẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àti ohun tó dọ̀rọ̀. Ètò bá jẹ́ Yorùbá bẹ́ẹ̀ jẹ́ ọmọ Oòduà pé wọ́n lè jẹ́ ọmọ Yorùbá, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀, ìwọ gbogbo ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹgbọ́n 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 pàtìkì dáadáa, mo máa ń sọ fún yín. Ó ní dìde, ọmọ Yorùbá, ọmọ Oòduà, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ dáadáa, tó mọ̀ pé ibi tó wà ló yẹ kó wà. Ìwọ tó ń control mọ́tò méjì, inú ẹ̀ dùn, olórí arrive, mọ́tò méjì wà ní ọgbà ẹ, o kọ́lé kan, olórí arrive. Bí ọ̀rọ̀ yẹn, orin yẹn sọ pé kì í ṣe ibi tó yẹ kó wà ní, ipò ẹ̀kọ́ ló wà. Ìwọ tó lọ school, tó ní good result jáde ní school, tó dé, tó tún lọ jí iyán jẹ lọ́dọ̀ bàbá ẹ̀ àti ìyá ẹ̀, tó jẹ́ àwọn ló tún ṣe bẹ̀ fún ẹ. Ó ń sọ fún anthem yẹn jẹ́ kó yí ẹni pé dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ò sí nípò ẹ̀tọ́ ẹ. Anthem yẹn sọ bẹ́ẹ̀ fún ẹni, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ tó jẹ́ tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà, tó yẹ kó fẹ̀yìntì, kó mọ̀ síbi pé mo ti gbìyànjú, mo ti ṣiṣẹ́, ó ṣe wá kúrò Nàìjíríà, ó sá lọ sí Amẹ́ríkà, ó lọ ṣe iṣẹ́ ẹrú níbẹ̀, ó ṣiṣẹ́ gateman, ó ṣiṣẹ́ ìdúró 24 hours. Ìwọ lórí yẹn ń bá wí, dìde padà, bọ́ sípò ẹ̀tọ́ ẹ̀, ipò ẹ̀tọ́ ẹ̀ kọ́ ló wà. Ọmọ aládé ni wá. Kò sí gbogbo ìran ọmọ Yorùbá tó yẹ kí ìyà jẹ ní gbogbo àgbáńlá ayé. Kò sí ṣàṣà làwọn orílẹ̀-èdè tàbí ká lọ jòkó tá a bá ń sọ nípa pé Ọlọ́run ṣe ẹ̀tọ́ fún yàn. We are so blessed in Yorùbá land. Òyìnbó fi nǹkan kíkọ́ lóyìnbó fi ló fi rú wa lójú, tó fi tọ̀ wá jẹ. Ta ló mọ̀ gan bóyá wa gangan gangan ní ẹ̀yà Ísírẹ́lì tí wọ́n sọ nípa ẹ̀, tí wọ́n bá wa yí gbogbo ẹ̀ kó ṣèbí ta sọ pé èèyàn dúdú ni Jésù? Ta ló mọ̀ gan bóyá àwa ìran ọmọ Yorùbá ni Ọlọ́run dìídì ń pè ní iṣẹ́ tọ́lọ́run yàn fẹ́, tọ́lọ́run fi gbogbo nǹkan kẹ́, tó kẹ́ wa pẹ̀lú ọ̀rá ilẹ̀? Ilẹ̀ wa ń sàn fún wàrà àtọyìn ní ilẹ̀ Yorùbá yìí. Ta ló mọ̀ bóyá wa ni? Màá sòótọ́ fún yín, ó sì ń pẹ̀ ẹ̀tọ́ ẹ̀ bọ̀dá. Ó ń ṣiṣẹ́, inú ẹ̀ dùn, olóòtú níṣẹ́, ó ń gba 50,000 lóṣù, 100,000 lóṣù, 110,000 lóṣù, inú ẹ̀ dùn nínú Nàìjíríà táwa yìí. Mr Man, ó sì nípò ẹ̀tọ́ ẹ̀. Ìwọ tọ́lọ́run bù lọ́pọlọ, tó jẹ́ pé tó bá jẹ́ pé ó wà nípò ẹ̀tọ́ ẹ̀, there are many people that supposed to be working for you, kán máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, kán máa powó fún ẹ, kí inú ẹ̀ máa dùn, kí wọ́n máa gbé ọpọlọ tí ẹ̀ kalẹ̀, kó máa fi gbé tiẹ̀ tẹ̀síwájú. Inú ẹ̀ dùn, olóòní o, olóòní salary tó dáa, 110,000, inú ẹ̀ dùn, ojú òyọ̀. Ọ̀gbẹ́ni, orí yẹn bá ẹ wí, ó sí nípò ẹ̀tọ́ ẹ. Dìde, ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí wípé ìwọ gangan ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀. Wọ́n máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà, ẹ̀yin ọmọ Yorùbá, kò yẹ kí ìyà jẹ èyíkéyìí nínú wa. Ìdí ni wípé àwa ni ìmọ́lẹ̀ Áfíríkà. And kí n tó máa lọ, ẹ jẹ́ kí n tún sọ eléyìí fún yín lẹ́ẹ̀kan sí, bóyá ẹ tí ì gbọ́ lẹ́nu mi rí. Africa will never rise tí Yorùbá ò bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. I am not the one that is saying this, it is God. Ọlọ́run ló ń bá inú mi sọ. I am not God. Ẹlẹ́ran ara lásán lásán ló lè dọ̀là kọ́lọ́ sọ pé ó yá máa bọ̀. It is God. Africa ò lè gbé láìsí pé Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n jẹ́. Ìmọ́lẹ̀ yẹn ò tí ì tàn sẹ́. Tí Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìmọ́lẹ̀ yẹn á wá tàn fún gbogbo Áfíríkà. And by then Africa will rule the world. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, indirectly, Africa ló ń rule àgbáyé. Indirectly, we are ruling the world, but indirectly ìyẹn ni pé ní òdì kejì ni. Go to America, àwọn ọmọ Africa lè máa bá ń bẹ̀. Ẹ bá Yorùbá lọ rẹpẹtẹ kan lu ọpọlọ ẹ, engineering, medical line, accountancy, nursing, name it, wàá bá wọn bẹ̀ ní rẹpẹtẹ. Go to Canada, go to Southern America, go to Europe, go to Asia, lóríṣiríṣi àwọn country, àwọn ọmọ Áfíríkà, ìran Yorùbá, ẹ bá wọn tí wọ́n lu ọpọlọ wọn níbẹ̀. Ẹ bá wọn pé tí ò sí wọ́n ní wọ́n ní bẹ́ẹ̀ ní. No, indirectly we are ruling the world. Ṣùgbọ́n o, ká tó lè gba ìta aṣọ ilẹ̀kùnrẹ́rẹ́, Yorùbá gbọ́dọ̀ dá dúró bí orílẹ̀-èdè, torí ìmọ̀lẹ̀ Áfíríkà nìyẹn. Ìmọ̀lẹ̀ Áfíríkà yẹn ló wà nínú òkùnkùn báyìí tí gbogbo yìí, majority yìí ló yẹ kó lówó ju Bill Gates lọ. Majority yìí ló yẹ kó lówó ju. Wọ́n máa ń wo brother mi gan yàgbó yájú. Tí bá wo àwọn àrà tí brother mi yẹn ń dá, àwọn àṣemí. Kí ni Mark Zuckerberg, kí ló ṣe tí brother mi yóò ṣe? Ó ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n rí owó kan bíi 200, 300, 500,000, kí n kàn gbé, kí n sọ pé yàgbó yájú Lamidi Àkànbí, gba owó yìí tí ẹ lọ fi ṣayé ẹkú kan náà jẹ. Ó wù mí. Ẹ wọ brother yẹn, ó ṣe Yorùbá app fún yín, ẹ kà sí kò jọ yín lójú. The same application tí Mark Zuckerberg tó ṣe fún yín, tẹ́ ẹ fi dá ń pè ní Facebook, tẹ́ ẹ ń tẹ̀, the same Facebook òun ló sọ Mark Zuckerberg the billionaire. As of today, Mark Zuckerberg is almost $80 billion rich, $80 billion rich, if not more than that, through Facebook alone. The same thing ní Yàgbóyàjú ṣe, ọmọ Yorùbá àti fún àtẹ̀dọ̀ àti ìyá àti bàbá ọmọ Yorùbá. Ó ṣe fẹ́yìn ọmọ Yorùbá, ẹ̀ka sí kò jọ yín lójú. Ìmọ́lẹ̀ adúláwọ̀. Mo ṣe ń tẹnumọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló yẹ kó lówó ju Mark Zuckerberg lọ pẹ̀lú tọ́lọ́run fi sórí yín. Some of you, ẹ jókòó, ẹ build the software tó jẹ́ pé tó kọjá àfẹnusọ. Àwọn òyìnbó àtẹ́wọ́gbà lọ́wọ́ yín, wọ́n máa lò, wọ́n á dẹ̀ claim báwọn làwọn ní. And ọmọ Yorùbá, Áfíríkà ló build ẹ̀ fún wọn, ló develop ẹ̀ tó gbélé wọn lọ́wọ́. Ẹ lọ find out ní táwa mọ̀ ní. A lè má kúrò nínú Nàìjíríà, àwa lè má kúrò lákùrẹ́, ṣùgbọ́n àwa lẹ́sẹ̀. Mo ní iye rẹpẹtẹ káàkiri àgbáyé yẹn mọ̀. You come in the morning, come in the afternoon, come in every time. Aṣọ mami yẹn ti kú, kò ní bàjẹ́ fún màmá o. God bless you, mommy. Amen. Mark Zuckerberg ó dolówó through Facebook. Ọmọ Yorùbá ṣe the same Facebook yẹn, ó pe tiẹ̀ ní Yoru app, ó pè fún yín, ẹ̀ ká sì kò jọ yín lójú. Mark Zuckerberg olóye tó make in a day, tó bá ti wọnú Facebook ẹ pa, tó tẹ, tó tẹ, tó tẹ, you are making money for Mark Zuckerberg. He is becoming richer and richer and richer. Africa is the light of the world. My mom Yẹtí Queen, ẹ má bínú tí mo fẹ́ sọ. Má màmá tí mo ń dárúkọ yìí, tó o bá súnmọ́, wàá mọ̀ pé this is absolutely an intelligent woman. Ọlọ́run bùn mi ì sọ láti praise yẹ. Tí mo rí ní mo sọ, ẹ mọ̀ obìnrin ní ó wà intelligent, ó ní ọpọlọ. Ẹ bá mi bẹ̀rẹ̀ ibi ta ló lu ọpọlọ ìyàwó wọn ló lò fún. It's using it for the white people, for the English. Àwọn ló ń lò fún wọn, ò jẹ́ kó wúlò fún wa. Mo ń sọ fún yín, Áfíríkà lọ́wọ́lọ́wọ́, ẹ lè dìde àfi tí Yorùbá bá dúró. Tí Yorùbá ò bá dúró, tí Yorùbá ò bá dúró, Áfíríkà ẹ̀ mọ̀ garùn ni. Ìmọ́lẹ̀ gbogbo Áfíríkà ní Yorùbá. Láìsí bẹ́ẹ̀ bá jáde kúrò nínú Nàìjíríà, kẹ́ ẹ dá dúró kí ìmọ́lẹ̀ yẹn tàn báyìí. Alágbára yóò ní agbára. Reality lẹ́gbọ́n lẹ́nu yẹn. Mi ò, èmi ò ń yí jẹ́ Ọlọ́run. It is God that is speaking through me. I am not just saying it because I want to talk. Next year, Yorùbá, ẹ la ojú yín. Tẹ́ ẹ bá fẹ́ sùn, ẹ pàkàndé kẹ́ ẹ là kan ní o, because wọ́n ti conclude that they want to make that government ungovernable for Tinubu. Reality ni mo bá fún yín from reliable source. Thank you, my mommy. God bless you, my yẹti queen. From reliable source, wọ́n conclude, wọ́n ti Gumi síta. Gumi náà wá ń gbé yín lẹ́nu tó ní Tinubu come and negotiate with Tinubu, come and negotiate with the bandits, buy them cars, give them hospital, buy them, build them schools, do this, do that, negotiate and ask them what they want. Imagine that. Wọ́n ti conclude, and part of their plan was that they are coming to Yorùbá land. Ọ̀nà tó ń dẹ̀ máa gba ọmọ ní agbára.
Ìtẹ́mi ṣe wá ń pariwo eléyìí ni pé àwọn olóṣèlú wa, àwọn governors wa tó yẹ kó oversee gbogbo ẹ̀, they play politics with everything. Ó wà lára kan tí mo ṣe máa ń kẹ́ tí mo ṣe ń ní feelings nítorí ikú Akérédolú. Akérédolú ó gbàgbé pé òun jẹ́ gómìnà, ó dìde. Tó bá yẹ pé àìsàn ò bá Akérédolú dè ní àrà tí ìbá dá pẹ̀lú ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ìbá lágbára gidi. Mo sọ reality fún yín ni. Our governors, they are the chief security of every state. Máa guarantee pé wọ́n play politics pẹ̀lú ẹ̀ and nothing will happen. Èyí tó ṣe lọ́wọ́, kí lẹ gbọ́? Kí ló tẹ̀yẹ jáde? Wọ́n á dá àrà, wọ́n ti sọ 2024 tó fẹ́ wọnú èyí, àfi kẹ́ yá múra. Ìwọ tó bá fẹ́ travel, múra di ọ̀já ẹ. Kò sọ láti dẹ́rù bọ́ anybody. I am not saying this because not to scare you or to make you scared or whatever. I don't know how to put it. Ṣùgbọ́n mò ń sọ fún yín really ní pé ẹ má wòran ọdún tó bá ẹ máa ó máa tíkẹ́tíkẹ́ o. Kó wá mọ́ nípa security nìkan. Ṣé ẹ rí kíní? Ẹ múra lọ́dún tó ń bọ̀, kọ́lọ́ má bèbí pa wá.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.